Lọ́jọ́ 17 oṣù kẹwàá ọdún 2001, ẹ gbọ́ mi dáadáa o, lọ́jọ́ 17 oṣù kẹwàá ọdún 2001, ìyún the 17th of October 2001, ìní Nàìjíríà ló máa sọ ọ̀kan pàtàkì nínú àwọn akọni obìnrin nínú ìtàn wọn nù o, nígbà tí Hajiya Gambo Sawaba tó jáde láyé lójijì lẹ́ni ọdún 71, 71 years of age. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Orúkọ tí a dárúkọ sókè yìí lè jẹ́ àjèjì fún ọ̀pọ̀ èèyàn, ṣùgbọ́n orúkọ ńlá táwọn Haúsá àti gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, pàápàá àwọn tó bá jẹ́ obìnrin, kò lè gbàgbé láéláé, kódà tí wọn yóò máa kan sára sí bí wọ́n bá ti ń rí orúkọ ẹ̀ báyìí ní ẹni tí a fẹ́ kọ́ nípa èyí lọ́sẹ̀ yìí o. Gbogbo àwọn tó bá jẹ́ onímọ̀ nínú ìtàn tàbí àwọn olóṣèlú tó ti dàgbà ni wọn yóò mẹ́ni tí à ń sọ yìí bí ẹni mowó. Kódà kò sí bí a ṣe fẹ́ kọ ìtàn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí láì dárúkọ obìnrin yìí o. Ìdí rẹ̀ gan rèé tí a fi máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ jẹ́ káwọn ọmọ wa, pàápàá àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ yálà àti iléèwé girama tàbí ti yunifásitì, kan máa wo tẹlifíṣàn yìí, nítorí pé wọn kò lè kọ́ wọn ní àwọn nǹkan tí à ń gbé jáde lọ́sọ̀ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni kò ṣeé fowó rà rárá. Ǹjẹ́ ta ni Hajiya Gambo Sawaba tá à ń wí yìí gan? Hajiya Ratu Gambo òun gan ni orúkọ táwọn òbí ẹ̀ sọ nígbà tí wọ́n bí. Ìlú Zaria tó wà ní ìpínlẹ̀ Kaduna àsìkò yìí iná sì bí sí lọ́jọ́ 15 oṣù kejì ọdún 1933, èèyàn the 15th of February 1933. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé bàbá tó bí Gambo Sawaba kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí. Láti orílẹ̀-èdè Ghana ló ti rìnrìn àjò wá sí Nàìjíríà kó tó di pé ó bí gbajúmọ̀ akọni obìnrin tí à ń sọ nípa ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn obìnrin tètè máa ń lọ sílé ọkọ nílẹ̀ Haúsá, ọmọ ọdún 13 ni Gambo Sawaba wà tí wọ́n fi ṣègbéyàwó fún ọkùnrin kan tó kópa nínú ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, ìyún Abubakar Garba tí wọ́n tún ń pè ní Bello Dan Sarkin. Ìní Gambo Sawaba ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ lọ́mọ ọdún 13. Nígbà tí Gambo Sawaba yóò fi pọ́dún 16, ó ti bímọ àkọ́bí ẹ̀ o. Obìnrin ni Gambo Sawaba fún yún àkọ́bí ẹ̀ bí, ìyún Balikis. Láti kékeré, Gambo Sawaba ní àmì àti àpẹẹrẹ pé èèyàn ńlá ni yóò jẹ́ lórílẹ̀‐èdè yìí ló ti ń farahàn, nítorí ó kórìíra ìyànjẹ púpọ̀ tó sì máa ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. Bí Gambo Sawaba bá jáde báyìí, ó kéré jù ó máa jà tó ọ̀nà bíi méjì sí mẹ́ta lórí pé ó ń jà fún ẹ̀tọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n bá ń yàn jẹ. Bí Gambo Sawaba ṣe wá dàgbà ló kúkú mú iṣẹ́ ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn níṣẹ́ ní pẹrẹwu, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpolongo kiri pé ipò táwọn Haúsá fi àwọn obìnrin sí kò dára, ìyẹn pé inú ilé ni wọ́n máa ń tì wọ́n mọ́ lábẹ́ ẹ̀há, ìyẹn jáàbù táwọn obìnrin mùsùlùmí ń lò. Bẹ́ẹ̀ ni wọ́n kì í jẹ́ kí wọ́n kàwé tàbí ṣe ohun rere táwọn ọkùnrin ń ṣe. Kódà tó bẹ̀rẹ̀ sí ní máa tako ìgbéyàwó láti ọmọ ọdún kékeré tó gbilẹ̀ láàrin àwọn ọmọbìnrin ilẹ̀ Haúsá nígbà náà. Ṣé ẹ mọ̀ pé irú nǹkan tí Gambo Sawaba ń ṣe kò lè rọrùn ní àwùjọ tí wọn kò gba obìnrin láàyè láti sọ̀rọ̀? Èyí ló jẹ́ kó máa kó sí wàhálà ní gbogbo ìgbà, ṣùgbọ́n tí ọkàn ẹ̀ le púpọ̀. Ọdún 1950 tí olùkọ́ kan nílùú Kano, ìyún Aminu Kano, tó dá ẹgbẹ́ òṣèlú Northern Element Progressive Union, ìyún NEPU, sílẹ̀, tóun kò sì gba ti ẹgbẹ́ òṣèlú Northern People's Congress tó gbajúmọ̀ jù, tó jẹ́ pé obìnrin kò gbọdọ̀ dá sí òṣèlú tàbí sọ̀rọ̀ láwùjọ ọ̀pọ̀ èèyàn, ìní Gambo Sawaba ti rí gẹ́gẹ́ bí àǹfààní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Aminu Kano. Bó ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ Northern Element Progressive Union tí Aminu Kano dá sílẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní máa polongo pé àsìkò ti tó kí wọ́n jẹ́ káwọn obìnrin náà máa jáde, kí wọ́n máa ṣiṣẹ́, kí wọ́n máa kàwé, kí wọ́n sì má ṣe tètè máa fagídí lé wọn lọ sílé ọkọ. Ṣé ó yẹ ẹ̀yin náà lẹ́nu lásìkò tá à ń wí yìí? Èèwọ̀ nílẹ̀ Haúsá, àwọn obìnrin ò gbọ́dọ̀ jáde dìbò, àwọn ọkùnrin nìkan ló ń dìbò. Wọ́n gbàgbọ́ pé àràmù, ìyẹn èèwọ̀ ni. Gbogbo bí Gambo Sawaba ṣe wá ń tako èyí ló sọ ọ́ di ọ̀tá àwọn alágbára ilẹ̀ Haúsá o, tí wọ́n sì ń lépa ẹ̀mí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti já Gambo Sawaba sí ìhòòhò ọmọlúàbí tí wọ́n máa lù ní ẹgba níta gbangba láti jẹ́ kó jáwọ́ nínú jàǹgbá rẹ̀, ṣùgbọ́n síbẹ̀ níṣẹ́ lágbára rẹ̀ ń túbọ̀ le koko sí i. Inú ọjà Jàkàrà tó wà nílùú Zaria ní Gambo Sawaba ló ti gba orúkọ tí à ń pè yìí lọ́dún 1952 lásìkò tí ìpolongo ìdìbò fẹ́ wáyé níbẹ̀. Lọ́jọ́ náà, ọkùnrin olóṣèlú kan tó ń jẹ́ Alhaji Gambo Sawaba ló yẹ kó bá òbítíbitì èrò tó ti dúró sọ̀rọ̀, ṣùgbọ́n tọkùnrin náà kò tètè dé. Èyí ló jẹ́ kí Gambo Sawaba gorí ìtàgé tó sì ń bá àwọn èèyàn tí gbogbo wọn jẹ́ ọkùnrin sọ̀rọ̀. Èèmọ̀ kí lèyí? Ìṣẹ̀lẹ̀ yìí mì gbogbo Nàìjíríà àti ilẹ̀ Haúsá tìtì, nítorí obìnrin kò sọ̀rọ̀ nírú ìpéjọpọ̀ bẹ́ẹ̀ rí nílẹ̀ Haúsá. Gambo Sawaba ni ó sì kọ́kọ́ ba ìtàn yìí jẹ́.
Àsìkò tí Alhaji Gambo Sawaba tó yẹ kó sọ̀rọ̀ dé, torí bí Gambo Sawaba ṣe ń sọ̀rọ̀ fìtàfìtà ló ti kéde pé orúkọ tó ń jẹ́ gan ni kí a máa pe Sawaba látọjọ́ náà, ìyẹn pé Gambo Sawaba obìnrin òun ni òun jẹ́, tó sì jẹ́ pé olótìtọ́ tàbí oníràpadà tàbí olùsọdọ̀tun ní ìtumọ̀ orúkọ yìí. Láti ibi tí orúkọ Gambo Sawaba ti jáde gan rèé o, tó sì jẹ́ pé òun ni wọ́n fi ń pè é títí tó fi jáde láyé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ọjà Jàkàrà yìí jẹ́ kí òkìkí Gambo Sawaba tàn kọjá sísọ. Bẹ́ẹ̀ làwọn aṣíwájú ilẹ̀ Haúsá wọ́n ń wá bí wọn yóò ṣe pa á. Nítorí àsìkò kò dín ní ìgbà 16 tí wọ́n ju Gambo Sawaba sí àtìmọ́lé, ṣùgbọ́n síbẹ̀ kókó lọ́kàn ẹ̀ le. Kódà ó ti ṣe é débi pé ó ṣe aṣọ kan tó kọ orúkọ ẹ̀wọ̀n sí lára, tó sì máa mú aṣọ náà kiri pé ìgbàkúùgbà ni wọ́n tún lè gbé òun lọ sẹ́wọ̀n. Ọdún 1976 ní ìjàngbara Gambo Sawaba so èso rere o, nítorí lọ́dún náà ni wọ́n ṣe nǹkan tó ń fẹ́, tí wọ́n sì gbà kí àwọn obìnrin ilẹ̀ Haúsá ká máa dìbò. Kò sí alágbára ilẹ̀ Haúsá tàbí ti Nàìjíríà tí kò mọ̀ tàbí bẹ̀rù Gambo Sawaba nígbà náà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé akọni ọmọ Yorùbá ni Fúnmiláyọ̀ Ransome Kuti ní àwòkọ́ṣe Gambo Sawaba. Kódà Gambo Sawaba wọ obìnrin náà lọ sí ìlú Abẹ́òkúta láti bu ọlá fún un gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ẹ̀. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé nínú ìjàngbara Gambo Sawaba ló ti pàdánù ilé ọmọ ẹ̀ tí ariwo ńlá sì sọ lórílẹ̀‐èdè yìí lóṣù kẹwàá ọdún 2001, èèyàn lọ́jọ́ 17 oṣù kẹwàá, nígbà tí akọni obìnrin yìí kú. Kódà ọ̀pọ̀ nǹkan ni wọ́n fi orúkọ ẹ̀ sọ nílẹ̀ Haúsá lónìí. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ ìtàn, bí ẹ bá gbọ́ orúkọ Gambo Sawaba, ṣé ẹ ti mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ báyìí? Ìpàdé ó tún dọ̀sẹ̀.